Olúyìí mò ń jẹ́ ní gbèjégbèjọ. Ìró ayọ̀ létí mi gbọ́ o. Ṣàdédé ni mo gbọ́ tí bàtà ń ró kólákólá, tágogo ń ró kóngókóngó, tíran ṣẹ̀kẹ̀rẹ̀ ń dún ṣẹ́ṣẹ́ṣẹ́. Ìdùnnú ti ṣubú láyọ̀ nílé Aminat Yétúndé Bùkọ́lá Ọmọlọ́lá ọmọ Alhaji Buramo Ọ̀nà Ọlápọ̀, aka Baba Peace Round, ló lọ́dún òní o. Apọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà òrékelẹ́wà ẹlẹ́yinjú ẹgẹ́ ìbàdí àrán aníwà mẹ́wàá abìwà tútù bíi tàdàbà ẹ̀yin fún jowó ńlẹ̀ o. Adára bí egbin ìjẹ̀bi rẹ náà kọ́, Olúwa ló dirí ẹwà fàkùkọ rẹ. Aminat Yétúndé Bùkọ́lá mọ́ dá kọjọkọjọ onílọ́jọ́ ayọ̀ rẹ níire. Èní lọ́jọ́ ìbí rẹ on 15 of September, lọ́jọ́ tá a bí olóríire ọmọ sáyé o. Adúpẹ́ wípé ọdún 2024 ó bọ́ ọ láyé, ó bọ́ ọ láyé ara. Ọpẹ́ ńlá ni fún ọba mi òkè tó fàánú dá ọ sí o. Fún ìláàfin èmi a mọ̀ pé bá a bá fọjọ́ ìbí ṣayẹyẹ kò léèwọ̀ rárá o, torí ẹni bá mọnú rò dandan ni ó yẹ kó dúpẹ́ oore. Ẹni tó bá láǹfààní láti rí ọjọ́ ìbí rẹ̀, oore ọ̀fẹ́ ńlá ló gbà lọ́wọ́ Elédùmarè ọba. Ọlọ́jọ́ ìbí tòní, abọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mú, ọ̀pọ̀ ẹgbẹ́ rẹ ni wọ́n ti dẹni àná. Wíwà láyé rẹ kò wá tọ́pẹ́ bí ó tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Ó dilé ọlọ́jọ́ ìbí tòní o, ó yá kí n kí ọ délédélé o, ńlẹ́ o. Àbẹ̀ní Àdè, ọmọ iṣẹ́ owó, ọmọ òbébéyè pé ọmọ iṣẹ́ là ń ṣe ká tó rówó, ọmọ òwò là ń ṣe ká tó jèrè, ọmọ igi gbogbo kìkì oògùn. Ọmọ aláṣẹ mọ̀ pé ń jò, ọmọ tèwe tàgbà ní mẹ́ ń bàjẹ́ ẹ̀ ń bàjẹ́ ò mọ́ra wọn. Ìyẹ̀rú ọ̀kìn o, ọmọ ọlọ́fà mọ́jọ, ọmọ ọlálọ́mí abísùjó kọ, ọmọ àtẹ̀fọ̀nwáṣọ oògùn tó lọ́yọ̀ọ́ dùn pòun òrèlé mọ́ o. Ọmọ ìjà kan ìjà kan tí wọ́n jà lọ́fà, ó ṣojú ebè, ó ṣojú poro. Igi tó ṣojú ẹ̀ ò wọ́wé, ọ̀pẹ tó ṣojú ẹ̀ ó ṣẹlẹ̀ bora bí aṣọ. Lẹ́ o, ọmọ Balógun Ọlálẹ́tàn, ọmọ Ìkẹrẹ́ Akẹ́tẹ̀ oníyàn àná, ọmọ olókè méjì takọ tabo lórí ara wọn lèmi kí o. Yétúndé Bùkọ́lá, ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ, ọ̀tún ọ̀tún lóòrùn ń ràn, ọ̀tún ọ̀tún ní pèrèdè ń máwọ̀ tuntun wáyé o. Lógúnlógún lọ́gbọ̀n lọ́gbọ̀n látàrẹ́ ń di ọmọ tiẹ̀. Èrè lobìnrin jẹ lápò ọjà, ọlọ́jọ́ ìbí èrè ní tirẹ̀. Nínú pákálàhún tí ń yọrí, nínú ìgbágún ni mọ̀rìwò tí ń ṣẹ̀ṣọ́. Ojoojúmọ́ lẹni ní mọ̀ ní ó mọ̀ nísìnyí ò ní pẹ̀dín láíláí o. Kó o gbó, kó o tọ́, kó o fọwọ́ pa ewu, kó o fèrèkì tóbi láyé ń bí ni mo sọ. Ibi ò ní kàn ọ́, ò ní kàgbákò ohun rere kankan láyé o. Ó ti ṣọdún èyí náà, kó o tún ṣèmí sí lọ́lọ́ Ọlọ́run ọba mi òkè. Bàbá wa pátálá kéwì àrà tí ń pèdè àrà, Olúwa Tóyìn Kúpolúyì tá a mọ̀ sí Queen láàfin. Abọ́lódé fẹ̀ lójú ni wá, ayẹyẹ ṣá níṣẹ́ tiwa.